Kalẹ́ àkùṣe látòórọ̀ Èdùmàrè yóò dé ìgbìyànjú wa ládé. Ìròyìn àṣálẹ́ ló sì láti lè ṣe NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànmí níròyìn ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Britain ti ní ìbáṣepọ̀ tó lágbára lórí ètò ààbò àti ìbáṣepọ̀ lórí gbígbógun ti àwọn agbésùmọ̀mí àtàwọn tó ń ṣàtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí. Ìbáṣepọ̀ náà ṣe àtẹnumọ́ lórí pínpín ìmọ̀ ọgbọ́n, ìṣàmúlò agbára àti olórí ìṣàkóso agbègbè tí orílẹ̀-èdè Nàìjíríà yóò jẹ́ ọ̀kan pàtàkì ní ilẹ̀ ìwọ̀-oòrùn ilẹ̀ Áfíríkà nígbà tí wọ́n bá ń ṣàmúlò àwọn ìmọ̀ ìwádìí àti ìlànà ìbánisọ̀rọ̀ orílẹ̀-èdè Britain. Musa Babaliu jábọ̀ ròyìn pé ìbáṣepọ̀ náà yóò tún lágbára sí bí ààrẹ ṣe ṣe àbẹ̀wò lọ sí orílẹ̀-èdè United Kingdom. Àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbòlú ní orílẹ̀-èdè Nàìjíríà ti dá àwọn òṣìṣẹ́ ààbò síta tó ju 50,000 lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ṣáájú ọdún ìtúnu ààwẹ̀ láti fìdí ààbò múlẹ̀ lásìkò ọdún ìtúnu ààwẹ̀. Àtẹ̀jáde kan tó jáde láti ọ̀dọ̀ alukoro àjọ náà, Àfọlábí Babáwálé, sọ pé wọ́n ti pàṣẹ fún gbogbo àwọn òṣìṣẹ́ àjọ náà láti dáàbò bo àwọn pápá ìjọsìn, ilé ìtajà ńlá àti àwọn ibùdókọ̀ àti àwọn ibi tó ṣe kókó ní ìta gbangba. Ó tún ṣàfikún pé àwọn òṣìṣẹ́ tó wọ aṣọ iṣẹ́ àti àwọn òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ láti ṣe àbójútó ààbò tí àjọ náà sì ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ka ààbò míì fún ìdáhùn pàjáwìrì. Àjọ náà rọ àwọn aráàlú láti wá ipò ojúlalákànfí sọ́rí lásìkò ọdún, tí wọ́n bá sì kẹ́fín ohunkóhun kí wọ́n jábọ̀ fún iléeṣẹ́ ààbò tó bá súnmọ́ wọn. Bí àwọn Mùsùlùmí òdodo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń palẹ̀mọ́ fún ọdún ìtúnu ààwẹ̀, àwọn ọjà ti bẹ̀rẹ̀ sí ń kún fọ́fọ́ fún àwọn oníbàárà láti wá ra àwọn ohun èlò bíi oúnjẹ, aṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Akọ̀ròyìn wa Akimat Aliu ṣe àkàálẹ̀ bí gbogbo nǹkan ṣe ń lọ ní àwọn ọjà tó ṣe kókó ní ìlú Àbújá. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ti ṣe ìpinnu láti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò gbogbogbò ọdún 27 láti padà sípò ààrẹ ní ẹlẹ́ẹ̀kejì. Gómìnà sọ pé ìṣèjọba òun kò ní wàhálà kankan pẹ̀lú Ààrẹ Tinubu láìka àwọn rògbòdìyàn àwọn ẹgbẹ́ òṣèlú tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ náà kún. Alukoro fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Ọláwálé Rasheed ló sọ èyí di mímọ̀ nígbà tó ń bá àwọn ìgbìmọ̀ ìjọba àti àwọn alákòóso míì sọ̀rọ̀ ní ilé ìjọba ní ìlú Òṣogbo. Gómìnà Adeleke sọ pé àwọn ìṣòro tí ìjọba ìbílẹ̀ ń kojú kò ní nǹkan ṣe pẹ̀lú ààrẹ, ó sì ṣàtẹnumọ́ pé ìṣèjọba òun kò ní yí padà. Ó sọ pé ààrẹ ni adarí tó ń ṣojú gúúsù ìwọ̀ oòrùn, pẹ̀lú èyí òun ṣe àtìlẹ́yìn fún ààrẹ láti padà sí ipò ní ẹlẹ́ẹ̀kejì ní ìfẹ́ agbègbè náà. Gómìnà tún gbóríyìn fún àwọn aráàlú ìpínlẹ̀ Ọ̀ṣun fún àtìlẹ́yìn wọn láti ìgbà tóun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Accord, tí ẹgbẹ́ náà sì ń tẹ̀síwájú tó sì ń gbajúgbajà sí káàkiri ìpínlẹ̀ náà. Àwọn olùgbé ní ìlú Àbújá ti ń kojú ìṣòro ìgbéléwọ̀n owó afẹ́fẹ́ gáàsì ìdáná látàrí ogun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láàrin ilẹ̀ Amẹ́ríkà, orílẹ̀-èdè Israel àti orílẹ̀-èdè Iran, tó sì ti ní ipa lórí ilé ìdáná àwọn ìdílé àti àwọn oníṣòwò kéékèèké. Ọ̀pọ̀ ènìyàn ló ti ń ṣe ìpinnu tó nira lórí bí wọ́n ṣe lè dín àkókò ìdáná kù tàbí kí wọ́n padà sí àwọn ọ̀nà àtijọ́ láti dáná. Lydia Samson ló jábọ̀ ìròyìn. Fún ogunlọ́gọ̀ àwọn aráàlú, ìṣòro ìdọ̀tí ike kì í ṣe ìṣòro àyíká nìkan mọ́, ó ti di ìṣòro ojoojúmọ́. Láti ẹ̀kún omi òpópónà títí dé ojú ìṣàn omi, àpọ̀jù ìdọ̀tí ike tí à ń sọnù jẹ́ ohun tó burú gan. Nínú àkànṣe ìròyìn yìí ni Charles Alfa sọ ìtàn àwọn ènìyàn tó ń gbé pẹ̀lú ipa ìdọ̀tí ike àti ìdí tó fi yẹ kí àkíyèsí yí padà láti inú ìṣòro sí àtúnlò àti ojútùú tó lè pẹ́ pẹ̀lú bí àgbáyé ṣe ń sàmì ọjọ́ àtúnlò lágbàáyé. Ìròyìn wa fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn títí di ọ̀la, ó dàárọ̀.